Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ajé, ogúnjọ́ oṣù keje ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn kọ́kọ́rọ́ sí òmìnira apá kìíní. Àkọ́sórí wa la rí nínú ìwé Sáàmù orí 72 ẹsẹ̀ 12. Sáàmù orí 72 ẹsẹ̀ 12. Nítorí yóò gba àwọn aláìní nígbà tí ó bá ń ké, tálákà àti ẹni tí kò ní olùrànlọ́wọ́. Sáàmù orí 72 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Máàkù orí 10. A ó kà á láti ẹsẹ̀ 46 títí dé ẹsẹ̀ 52. Wọ́n sì wá sí Jẹ́ríkò. Bí ó sì ti ń jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn, Bátíméù afọ́jú ọmọ Tíméù jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni, ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rara wípé, Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọ̀pọ̀lọpọ̀ sì bá a wí wípé kí ó pa ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n òun sì kígbe sí i jù bẹ́ẹ̀ lọ pé, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Jésù sì dẹ́sẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí a pè é wá. Wọ́n sì pe afọ́jú náà, wọ́n sì wí fún un pé, tújú ká, dìde, ó ń pè ọ́. Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù, ó dìde, ó sì tọ̀ Jésù wá. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe fún ọ? Afọ́jú náà sì wí fún un pé, Rábónì, kí èmi kí ó lè ríran. Ẹsẹ̀ 52 níbi tá ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Jésù sì wí fún un pé, máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Lójú kan náà ó sì ríran, ó sì tọ̀ Jésù lẹ́yìn lé ọ̀nà. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí, àwọn kọ́kọ́rọ́ sí òmìnira, gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọlọ́run kò fẹ́ kí ẹnikẹ́ni wà lábẹ́ àjàgà èṣù. Èyí ni ìdí tí Jésù fi sọ pé, ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi yóò sì fún yín ní ìsinmi. Mátíù orí 11 ẹsẹ̀ 28. Ọlọ́run ní agbára láti fọ́ àjàgà tí ọ̀tá gbé lé ẹnikẹ́ni. Ìwé Àìsáyà orí 10 ẹsẹ̀ 27. Ṣùgbọ́n ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́wọ́ pé òun nílò ìgbàlà. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ọkùnrin kan mú ìyàwó rẹ̀ wá bá mi wípé, bàbá, ẹ jọ̀wọ́ ẹ ràn mí lọ́wọ́, ìyàwó mi jẹ́ àjẹ́. Mo bi obìnrin náà pé ṣé bẹ́ẹ̀ ló ṣe rí, ó sì kọ̀ jálẹ̀. Mo sọ fún un pé tí ó bá jẹ́ àjẹ́ gẹ́gẹ́ bí ọkọ rẹ̀ ṣe sọ, a lè gbàdúrà fún un, ó sì máa ní ìgbàlà. Ṣùgbọ́n ó sọ pé òun kì í ṣe àjẹ́ nítorí pé kò fẹ́ ìgbàlà. Lẹ́yìn náà.